Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ṣùgbọ́n sáà ẹ wá gbọ́ o, gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọwọ́ yín ò ní pẹ́ wà kọ́ tọmọtọmọ. Bẹ́ẹ̀ bá nígbà képe nílé, yóò bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí yín ni o. Bó kò ní kọ̀ látẹ́ ó wọlé sùn, àṣírí yín ò ní bò tọmọtọmọ. Ewé ọ̀rọ̀ kó máa rọ́bi lé gbogbo yín lórí, obì kó máa bì yín sí kòtò, ata ló ní kẹ́ máa tara kó sínú pósí, ẹ̀pà ló ní kẹ́ paradà sí sàárè. Ẹ̀yin ti jáwé ọlọ́yin ayé, dandan ní kẹ́ fojú kewé ọlọ́yin ọ̀run o. Ah, àìlòsọ yìí mà fi mí sí nǹkan o. Ọ̀ràn ńláńlá ní bági apá, ọ̀ràn jọ̀wọ̀rọ̀ jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn gẹ̀dẹ̀, ọ̀ràn jáganjàgan kì í tán lọ́rùn ìbẹ́pẹ. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọ̀ràn yóò máa ṣe fàájì nínú ilé yín ni o. Ojoojúmọ́ ni màlúù rógun alápàtà, ojoojúmọ́ ni pákó alápàtà ń gbọgbẹ́. Ọ̀rọ̀ bí apó, bí ọfà, bí ìbọn kó máa bá gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún sẹ̀. Ewé ẹ̀wọ̀n ló ní kí gbogbo wọn máa rógun ẹ̀wọ̀n. Ojoojúmọ́ ni wọ́n ń pẹ́ lálákàrà lórí, ojoojúmọ́ ni màlúù fi gbé bọnu lágbo wọn. Igbe oró ò ní tán nílé gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí láéláé. Ah, Yorùbá mà káre pẹ̀lú àkíyèsí o. Wọ́n ní ọwọ́ alugúdúgúdú kì í torí, ẹsẹ̀ alùyáàlù kì í tólẹ̀, èjìká oníbàtà kì í nísinmi. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ẹ̀ ò ní nísinmi. Ajere òbómi ṣòwò kó jèrè rí. Bó bá dáa fún yín ní òní, àtúbọ̀tán yín ò ní dáa o. Bí àkàrà ti wù kó dùn tó, kì í gbayì nírọ̀lẹ́ ọjọ́ iléyà. Gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí, ẹ ó do níyẹ̀yẹ́ nígbẹ̀yìn ayé yín ni o. Ọ̀pẹ tó bá ti sọ̀rẹ́ ẹ̀gà, irú wọn ìraṣọ dàbora o. Gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá, ẹ ò ní lábọ̀. Iwájú ewúrẹ́ ni wọ́n fi fọmọ rẹ̀ gúnṣẹ̀, iwájú àgùntàn ni wọ́n fi fọmọ rẹ̀ jóògùn. Àní lójú àwọn ẹni bí wọ̀nyí, kí gbogbo ohun tí wọ́n ní kó polúkúrú muṣu o, kí wọ́n nàgà kọ́wọ́ wọn má tókè. Bí wọ́n bá fẹ́ fi gọ̀gọ̀ fà á, kí wọ́n jálulẹ̀, kí wọ́n dèrò inú pósí. Gbogbo ohun tí wọ́n ti fèrú kójọ kó parí lójú ayé wọn. Ah, ó dùn mí pé wọ́n ti ní kí n má ṣe pé, ṣùgbọ́n èyí tí mo wí yìí, àròórọ̀ mọ́ o, torí bí eyín iwájú bá gé ẹran, títẹ̀yìn á sì gbà á. Ẹ̀yin tó láyé, ẹ̀gbọ́n mi ṣàṣẹ o. Tó Olódùmarè, mo tún jẹ́.
Àṣẹ, àṣẹ wà, bó ṣe máa rí nìyẹn. A kí gbogbo ọmọ Yorùbá, a kí wa kú ọjọ́ méjì mẹ́ta kan. A kí àwa tí a wà nílé, tá a wà lórílẹ̀‐èdè location 9 pé a kú rọ́jú. A kí wa bí ìjọba ṣe ń ṣe ayé gbogbo wa lògbòlògbò. A kí wa bí wọ́n ṣe ń da ilé ayé wa láàmú. A kí gbogbo ọmọ Yorùbá. A kí wa ní orílẹ̀-èdè tá a ti bára wa. A kí wa ní orílẹ̀-èdè tí ò náànú. A kí wa ní orílẹ̀-èdè ìkà. A kí wa ní orílẹ̀-èdè ibi tí wọ́n ti ń panilẹ́kún lójoojúmọ́. A kí wa ní orílẹ̀-èdè ibi tó ṣe pé a náwó lọ́wọ́, a lè gbà níbi tá a tọ́jú ẹ̀ sí. A kí wa ní orílẹ̀-èdè ibi tó ṣe wípé wọ́n mọ́nítọ̀ gbésí ayé wa bára ṣe fẹ́ máa ní wá. A kí wa ní orílẹ̀-èdè ibi tó ṣe wípé wọ́n kì wá sínú òfin pínpín. A kí wa lórílẹ̀-èdè ibi tó ṣe wípé wọn ò náànú mẹ̀kúnnù. A kí wa lórílẹ̀-èdè ibi tó ṣe wípé ìyà ti mú gbogbo wa, ó mọ onílé, ó màlejò, ó mọ oyún inú, ó màṣẹ́ẹ̀dì, ó mọba, ó mú ìjòyè. A kí wa ní orílẹ̀-èdè ibi tó ṣe wípé orílẹ̀-èdè tó ṣe wípé wọ́n máa ṣe òfin tó ṣe wípé òfin yìí ò ní mú àwọn tó ṣe òfin, àwa ọmọ ẹ̀yìn ẹrú wọn òun lòfin mú. A kí wa ní orílẹ̀-èdè tí ò náànú, orílẹ̀-èdè tàjẹ̀ sílẹ̀, orílẹ̀-èdè tán ti ń gbẹ̀bí fáláre, tán ti ń gbáre fẹ́lẹ́bí, orílẹ̀-èdè tó ṣe wípé wọ́n máa rójú ẹjọ́ ńlẹ̀, wọ́n á wá mú àìrójú ẹjọ́ yẹn, wọ́n á fi bojú lówó ẹjọ́ mọ́lẹ̀. A kí wa ní orílẹ̀-èdè tí ìyàn ti ń mú lọ́wọ́lọ́wọ́ báyìí. A kí wa ní orílẹ̀-èdè níbi tá a ti ń tọrọ jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. A kí wa ní orílẹ̀-èdè tó ṣe pé ẹkún là ń bá sùn, là ń bá jí. A kí wa ní orílẹ̀-èdè ara níní. A kí wa ní orílẹ̀-èdè tó ṣe wípé kò sí ìfọ̀kànbalẹ̀ fún ọmọdé àtàgbà. A kí wa ní orílẹ̀-èdè tó ṣe wípé kálukú kan ń lò gbèsè ayé tó wù ní. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni àrò òní ni wá. Gbogbo ònira tí orílẹ̀-èdè location 9 kó bá wa, Ọlọ́run á là wá. Bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá là wá. Àwa ni ká pe àrò àti ẹ̀dọ̀fínú wa.
Àwa ni ká submit ẹ̀mí wa. Àwa ni ká ríra wa wípé a fẹ́ bọ́ lóko ẹrú. Àwa ni ká ríra wa pé a fẹ́ gbára wa sílẹ̀. Àwa ni ká gbára wa sílẹ̀.
Wọ́n gbé pè Ìjẹ̀bú. Wọ́n ìrè pè rẹ̀ tẹ́lẹ̀ ṣẹ́ṣẹ́ máa gbé pè àwọn ìjọba yẹn, wọ́n máa gbé pè, wọ́n yá aṣọ padà, wọn wọ́n wà pátá, wọ́n gbọ́bọ̀ lẹ̀, wọ́n máa lá wọn. Wọ́n lépè burúkú wọn.
Ṣé ẹ ti rí sọ́bìnrin tó ń bọ́ sí hòhò? Ẹ ti rí rí. Ẹ ti rí sọ́bìnrin bọ́ sí hòhò.
Ó ń bọ̀ wá bẹ̀.
Wọ́n máa gbé pè o. Wọ́n máa gbé pè ọmọ ní lára o.
Wàhálà ti pọ̀ jù, wàhálà ẹ̀ ó ti pọ̀ jù. Àwọn ọlọ́jà wọ́n rọjà tà tá a máa sọ máa ṣe owó orí afẹ́fẹ́ wọn, wọ́n fẹ́ wọ́n rówó sọ. Ọ̀pọ̀lọpọ̀ lọ báńkì, wọ́n rówó gbà. Wàhálà ẹ̀, ìdààmú ẹ̀ ó ti pọ̀ jù fábà wọn fẹ́ wọn jọba yìí.
Lára ránṣẹ́ ẹni ó kọjá bí kíáfù tí wọ́n tọ́ ẹnìkan ká la kó owó báńkì tani àmà gbowó wà káfọ́ àmà gbowó ẹnìkan mọ̀ owó ẹni ẹni ẹ má rajà owó má furajà ẹni wọ́n ṣe transfer ẹni fọkádà la gbowó ànírówó náà gbà. Ẹtọ́ ẹni wọ́n tọ́ ẹni fọkádà kó owó báńkì àkówó náà báńkì tán kẹ́kọ̀ọ́ owó ẹni ẹni wọ́n fọwọ́ ẹni mí ni wọ́n náà wọ́n fi mí dání nára.
Ọ̀nà ẹ̀jì mi, ẹ̀jì mi, ìyá mi pa mí. Owó mi wà báńkì ọ̀gùn mi lọ́wọ́ mi rí ọwọ́ mi gbà.
Mo lọ báǹkì lánàá, mo lọ gbowó títí aago 4:30 kúrò kọ́bọ̀ mí nígbà bọ̀ kọ́bọ̀ kọ́bọ̀ ṣé ọjọ́ ní tàbí ẹran kọ́ ká má lọ ilé ìṣòwò.
Ṣàgámù ó tún pọ̀ jù o, ká má gbà 10,000, àmọ́ mo má gbà 3,000. Àrò ń jẹjẹ irú wọn kú inájà transfer transfer ṣáwọn yarúgbó mọ́rọ̀ ń jẹ transfer mọ́mọ́ rẹ̀ mi jẹ́ wà á lè rówó fi jẹun kí ṣe ètò pọ̀ jù o, ọlọ́mọdé kí yóò mú wá o.
Ìyàn tí
Dédé ará Ṣàgámù, ara mi náà ní o, ẹ̀rọ ìjọba. Ara mi náà wà lá Ṣàgámù o. Àwọn POS kábọ́sà má gba 10,000.
Ṣé
Wọ́n má gba 2,000 lórí rẹ̀. Wọ́n má gba 2,000 lórí 10,000. Kábọ́sà má gba 20,000. Wọ́n má gba fọ́tò kíde ìjọba. Ẹ má pa dédé ènìyàn. Wọ́n kọ́kọ́ ìlọgbọ̀ wọ́n èrò wọn gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àwọn ará Ìjẹ̀bú wọn ní ara nà wọn ní Ṣàgámù. Ṣé Ṣàgámù nìkan ni? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, akíwakú ara níní lọ́tẹ̀ yìí. Wọ́n ti ń pa òwe fún wa bọ̀ tipẹ́ bọ̀ ayọ̀ aya ilé tí kunkun. Wọ́n ti ń sọ fún wa pé ká pọnmi sílẹ̀ dòǹgbẹ tipẹ́ bọ̀ à ń sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló ń bọ̀ nílẹ̀ tókè ògbà, kí ló ń bọ̀ lókè tílé ògbà. Wọ́n ń sọ fún wa wípé ká fi ìmọ̀ ṣọ̀kan, ká tètè gbára wa, ká lè bọ́ lóko ẹrú. Ọlọ́wọ́ ń di ọwọ́, ẹlẹ́sẹ̀ ń yẹsẹ̀, títí wọ́n sọ ìjìjàngbara Yorùbá Nation, wọ́n sọ ọ́ di rádaràdà rándanrandan mọ́ wa lọ́wọ́. Wọ́n wá mú ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n kọ wá síra wa. Àwọn ọba wọn ò rí tiwa rò, àwọn àgbààgbà Yorùbá wọn ò rí tiwa rò. Ẹ wá wò ó, wọ́n náà tún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Àwọn wo ló ń jìyà ẹ̀ ń sìn? Kí ní ìnira kan mi rò pé ó dé bọ́ balẹ̀ Yorùbá, torí wọ́n á ti gbogbo ìtò ń ṣẹlẹ̀ sáwà ìbó ṣe ń ṣe mẹ̀kúnnù kò lè dé bá wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni kínkínní ìnira kan kò lè dé bá wọn olóṣèlú nílẹ̀ Yorùbá, látara pé àwọn náà wà nídìí ètò. Àmọ́ ṣáà wá mọ̀ pé tí ìnira ò bá bá yín lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ọba tó ń pín ìnira níbi tó ti ń pín lásìkò tó ń wù ú fẹ́ni tó bá fẹ́, ìṣẹ̀dá gbogbo wa tẹ́ ń fara ní, tẹ́ ń da ayé wa ríboríbo, tẹ́ ń da ayé wa láàmú, gbogbo ẹ̀yin tó ń ká ẹ wà nínú òkùnkùn, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀ ọmọ Yorùbá, ọ̀run á mú yín o. Anówó lọ́wọ́, ẹni ká kówó lọ sí bank, akówó lọ sí bank, ìnira la tún rí. Àwọn èèyàn ti wà nínú ìdààmú, nínú òfò, nínú ìpòrúurú. Àná ẹnìkan ṣe voice note sí mi, voice note tó gbomi lójú mi ni. Èmi tó ṣe é sí, èmi gan wà nú Ọlọ́run ní gbogbo ibikíbi. Ẹnìyẹn ń jẹ́ kó yé mi pé ó ní ₦550, bóyá ₦750 ló dẹ̀ ló wà lọ́wọ́ òun. Ó lóun ti fún ìyàwó òun ní 500 kó fi wá nǹkan fún àwọn ọmọ yẹn jẹ. Ó ní kò sí nǹkan tó ń fẹ́ jẹ lálẹ́ àná. Ó dẹ̀ búra pé tó bá ṣe pé òun purọ́, ó wá ní kí n ṣe àánú òun. Kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì.
Ẹlòmíì tó bá private chat mi, tó bá sọ̀rọ̀, máa wò pé, ah, ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ̀rẹ̀ o, ṣáàbò ń gúgòrè o, kí ni ìyàtọ̀ o? Àánú la rí gbà. Ẹnì yìí lòun ò mọ bóun ṣe lè dojú kọ ọyàn béèrè nǹkan, pé orí Facebook lòun ti mú nọ́mbà mi, bóun mọ̀ pé mi mọ̀ òun, òun náà dẹ̀ mọ̀ mí. Through WhatsApp láti máa sọ̀rọ̀, kò ní jẹ́ kójú tòun lọ so much. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Algeria, a kí yín, ẹ ṣé o, ẹ ṣé gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe fún wa, Ọlọ́run á dàdà padà ẹ̀ fún yín o. Ìgbà tí ìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀ lánàá, tí ìrìn àjò Yorùbá Nation bẹ̀rẹ̀ lánàá, à ń bẹ gbogbo ẹ̀yin pásítọ̀ nílẹ̀ Yorùbá, à ń bẹ gbogbo ẹ̀yin àfáà nílẹ̀ Yorùbá pé ẹ jẹ́ ká parapọ̀, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká dúró tira wa, ẹ jẹ́ ká gbárùkù tì. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀yin kan sọ pé ọmọ Adéyẹmọ pẹ́lẹ́ bọ ni? Tọ́lọ́run bá fẹ́ rán gbòṣìṣẹ́ dìde, kì í ṣerú ọmọ Adéyẹmọ lọ́lọ́run máa rán. Tọ́ bá fẹ́ gba Yorùbá Nation, kì í ṣe irú ọmọ Adéyẹmọ ló máa dìde bá wa gbà. Ó yẹ ẹ sọ fún wa níbi tá a bá dé yìí, níbi tá a ti bára wa yìí, níbi tá a já sí yìí, ta ló yẹ kó gba Yorùbá Nation fún wa? Àti ráwọn Islam lóríṣiríṣi tẹ́ ẹ ti ń kọrin fúnjọba pé ìyà yìí pọ̀ púpọ̀, ara ni wá. Wọ́n ń jẹ́ kó yé wa pé àìtí rí nǹkan kan. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan ọ̀ràn Yorùbá ló máa ń yàtọ̀ nínú gbogbo nǹkan láyé? Kò sí ohun tí wọ́n gbé fún ọ̀ràn Yorùbá tí ò bọ́ sódì lára wa, including of ẹ̀sìn tá à ń sìn. Òdì òdì ní gbogbo nǹkan wa. Tí ò bá wá bọ́ sódì lára wa, ṣó yẹ ká remain nínú ìnira yìí? Tó bá ṣe pé gbà táwọn kan dìde lánàá bóyá ilé ti tó lọ, kí Kìrìsìtẹ́nì gbà, kí Islam gbà, kẹlẹ́sìn àbáláyé gbà, ká má ríra wa nírí pé eléyìí kò sí lójú ọ̀nà, ẹlẹ́bọ leléyìí, eléyìí ehun tó dákalẹ̀ kò sínú yẹ̀yẹ̀ sí mi, eléyìí ò bẹ́ sí mi mu, eléyìí ò bá rìn àjò mi mu, eléyìí ìlèbẹ́ eléyìí ṣe. Kò yẹ ká wà nínú yàrá yìí. Àmọ́ ṣá, tó ń bá wí fún kò ní gbọ́, kò ní gbọ́ o. Tó ń bá dẹ̀ sọ fún kò ní gbà, kò ní gbà. Ṣẹ́rí kò ní gbọ́ àti kò ní gbà, ọmọ ìyá kan náà ni wọ́n. Tí ó bá ṣe pé gbogbo country tán ti ń dá dúró, tí wọ́n ń sèso rere, tí sẹ̀mí ayé wọn ń rọrùn, tó bá ṣe pé torí ẹ̀sìn, torí ẹ̀sìn, torí ẹ̀sìn náà ń gbélé ni wọn ò ní improve, wọ́n ṣe improve yẹn, kò ní sí àṣeyọrí rere kan lára wọn. Torí pé kí ni wọ́n á máa ríra wọn pé eléyìí da, eléyìí ò da, eléyìí da, eléyìí ò da. Bọ̀ gbogbo ìlú tẹ̀ ń rí tàlùbáríkà wà ń bẹ̀, tí dùnú wà ń bẹ̀, tó gbogbo ń buyọ, táwọn ọmọ wa ń sá lọ lẹ́nìí, wọ́n gbé sórí ìjọmọ ènìyàn ni. Humanity náà fi build gbogbo ìlú wọn. Wọn ò gbé foundation yìí lórí ẹ̀sìn kankan. Tá a bá máa wí nílẹ̀ Yorùbá, oríṣiríṣi díìnì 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 ló wà, oríṣiríṣi Christian Christian ló wà, tó wá ṣe yí pé wọ́n wá múra, wọ́n wá kó ẹ̀yìn ara yín síra yín tán pátápátá, wọ́n kọ́ síra yín tán pátápátá débi pé wọ́n wá ń kó finish ìyà kóbà kóbà kóbà, wọ́n wá ń kó ìyà bo gbogbo wa. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ó bọ̀ ó ń bọ̀, àwọn ládẹ́dẹ́ ìran Yorùbá ò dà wọ́n dé. Agbájúmẹ́sìn lóòótọ́, à ń ṣẹ̀sìn. Ìjẹ́sẹ́ bá a ṣe ń ṣẹ̀sìn tó ṣá nífẹ̀ẹ́ ara wa, ṣá nífẹ̀ẹ́ ara wa, ṣá gbọ́ra wa yé, ṣá rí pé Ọlọ́run ló délé, Ọlọ́run ló délé, Ọlọ́run ló délé, ó délé ayé tán ló ń ṣẹ̀sìn tó wù. Ṣé ìfẹ́ tá a ní síra wa ṣó dọ́kàn? Ṣé kì í ṣèfẹ́ ojú lásán? Ṣé kì í ṣèfẹ́ pé ẹ bí mo ṣe tẹ̀lé Táyé yìí, tó bá dọ̀la tí ò bá ṣe normal tàbí nǹkan kan tàbá àdánwò kan dé bá Táyé, màá tún yà lẹ́yìn, máa bọ́ sẹ́yìn ẹlòmíì? Ṣá farajì fúnra wa, ṣá dúró tira wa, ṣá ń bára wa ṣàṣepọ̀ dénúdénú, ṣá nífẹ̀ẹ́ ara wa dénú? Ẹ wo àwọn Haúsá, àwọn nífẹ̀ẹ́ ara wọn déédéé. Bọ́n ṣe ń fìyà jẹ wọ́n tó, ìfẹ́ yẹn sì ń wà láàrin ara wọn náà ni. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo ìnira tí wọ́n kó bá wa lórílẹ̀‐èdè Location 9.
Lórí pé a fẹ́ lọ gbowó ní báǹkì, àwọn Haúsá ṣètò ni wọ́n ń lọ gba owó lọ́wọ́ wọn lójúlé sójúlé, síletò síletò. Wọ́n ń gba owó lọ́wọ́ wọn, wọ́n ń change owó fún wọn ni. Wọn ò jẹ́ kára ní ìran wọn. Ẹ wá wo àwa ìran tó ṣe pé à ń ṣẹrú lábẹ́ àwọn Fúlàní. Ẹ wo bí wọ́n ṣe ń ṣayé títí wa. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣe pé àwọn àgbààgbà Haúsá, tó bá ṣe pé àwọn bá mukun mẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ kà ní, nǹkan ìgbáyédẹrùn bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ láàrin wọn. A rí wọn post ẹ̀ náà. Kí lẹ̀yin àgbààgbà tí wá ṣe fún wa nílẹ̀ Yorùbá? Bámúbámú lẹ yóò ẹ̀ mọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan. Tẹni bàjẹ́ ọkàn mi nìwà tẹ́ ń kú pẹ̀lú wa. Àlàkáṣí gbá ńlá orí wa báyé wa bá dá alalalala tó bá ta fúnra Yorùbá, tó ta fún mẹ̀kúnnù, kò kàn yín. Àmọ́ ṣá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, ibi tí dẹnidẹni tó wà, òun náà ní túnitúni wà. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń sọ wá di wèrè díẹ̀díẹ̀? Nǹkan yẹn ń trend lórí Facebook, ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe comedy, ẹ rò péré ni. Ìgbà tó ti ń mú obìnrin tó ti ń já sí òhò nítorí owó ẹ̀ tó wà ní báǹkì, ṣáwọn ọmọ ẹ̀ ẹ fẹ́ káwọn ọmọ ẹ̀ kú ni? Gbogbo ẹ̀yin chairman báǹkì kọ̀ọ̀kan tó wọ́n ń dé sí lọ́dọ̀ tẹ̀ wá ń fowó ìṣe business. Èní lẹ rí o, ẹ̀ mọ́ ọ̀la. Èní tiwa ó ní wá lára báyìí, ara ní wá báyà wá nígbàgbọ́ pé bẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Tí àwa bá bọ́ nínú ìnira, ta bọ́ nínú ìdààmú tẹ́ fi wá sí, ta bọ́ nù fún pínpín tẹ́ fi wá sí, ta bọ́ nínú ìyà tẹ́ fi wá sí, ẹ̀yin máa bẹ̀rẹ̀ nira títí yín ni o. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo ẹ̀yin chairman báǹkì kọ̀ọ̀kan tí wọ́n ń gbé new note wá bá, tẹ́ wá ń fi owó yẹn tẹ́ fi ṣe business láàrin àwọn olóṣèlú. Tá a bá ń sọ pé ìjọba, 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 ṣabá ti sàlẹ̀ lẹ ti lọ sókè. Ṣòbórí burúkú àtòfò àtàdánù payín kẹkẹ tẹ́ ẹ kó nísàlẹ̀, ṣòbó ń lẹ kó lọ sókè. Ṣebí kẹ́ni má ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ tẹ́ ẹ kó láti ìsàlẹ̀ náà lẹ kó lọ sókè. Ṣebí inú ni bí ni kò ka ìmọ̀ wàhù tẹ́ ẹ kó láti ìsàlẹ̀ náà lẹ kó lọ sókè. Ẹ wá wo ibi tá a ti bára wa. Ẹ wo ibi tá a ti bára wa. Ẹlòmíà lọ sí báǹkì látàrọ títí dalẹ́gbẹ̀ẹ́, kò ní rí 5,000 gbà. Ìmí tó bá fẹ́ gbowó, tó bá jáná dé báǹkì ní tí ò ń ṣe báǹkì ẹ̀, 2,000 náà máa fún 1,000. Ẹ wo ibi tá a ti bára wa. Ìgbà tó wá yá, àwọn ní POS náà, àwọn náà gbé tí wọ́n wọ̀ ọ́. Wọ́n ní pé àwọn ń lọ ra owó nínú báǹkì táwọn fi ń ṣe business ni. Ṣó dáa? Ṣó da ìnilára yìí tó gẹ̀? Gbogbo POS kọ̀ọ̀kan ló ti ti ṣọ́ọ̀bù pa gbà tí wọn ò rówó gbà, tí wọn ò lè dààmú, tí wọn ò ní connection. Ẹni tí ò bá ní connection gan máa jí lọ láti 4 ni. Tó bá máa délé, ó lè jẹ́ 5 o'clock, á gba 20,000. Kí lẹ fẹ́ kó ṣe nínú 20,000 tó gbà? Èrè dà nínú 20,000? Á fẹ́ gba 10,000, à ń san 2,000. Ọmọ Yorùbá, ṣé kò yẹ kọ́pọlọ wá sí kórí wá pé ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé à ń sọ pé àfogun ogun, ogun kan ò tún gbọ́dọ̀ jẹ́lé yìí lọ. Wọn ò pa wá lóòótọ́, ẹ̀mí wà lọ́rùn wa bọ̀, wọ́n ti pa wá sáyé. Wọn ò gbé wá sí i, àti kú láì tí ì sọ pé ọlọ́jọ́ dé. Kálukú ti kú sára àpasáyé ni wọ́n pa everybody. Kò sẹ́ni tó lè jẹ nǹkan tó wù ú. Ihun tí kálukú rí ló sì ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ike ọ̀dẹ̀ ẹ̀gúsí ṣiṣẹ́ ó di 6,000. Ọmọ Yorùbá, ìjọ wá yẹ kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ léwé àbí kò yẹ? Ṣó yẹ kí kálukú wà lórílẹ̀‐èdè àbí kò yẹ? Ṣó nẹ́tọ̀ọ́ ká pín àbí kò nẹ́tọ̀ọ́ ká pín? Gbogbo ẹ̀yin àfa àdàmọ̀dì, àfa àròlé ayé tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Yorùbá, tẹ́ ẹ̀ ń sọ fún wa pé a sì máa pín, kò tí ì tásìkò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ìgbà àtàkókò náà.
Ẹ̀yin tẹ́ ti lọ bá ọba Elédùmarè, tẹ́ ti bá ṣe meeting, tó ṣe pé yìí ni pí Ọlọ́run, tẹ́ ẹ̀ sọ fún wa pé kò tí ì tásìkò, ẹjọ́ ìgbà wo ló tó, ìgbà wo ló fẹ́ dà? Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń takò wá lánàá pé a fẹ́ dá, Àlùkùránì sọ pé ànábì ní kó má pín ìlú sí méjì, ànábì sọ pé kó má pín ìlú sí méjì. Ẹjọ́, ṣerú orílẹ̀-èdè yìí náà ń pín sí méjì àbí kì í ṣerú orílẹ̀-èdè yìí? Ìnira tó dé bá wa yẹ, bá wa mú àwọn country tó kù tírú ẹ̀ ń dé bá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa mú wọn jáde. Orílẹ̀-èdè tó ṣe pé wọ́n máa change owó tí ìnira máa báráàlú, ẹ bá wa mú wọn jáde. Nàìjíríà tá a wà yìí, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń change owó ni? Ẹ sọ fún wa ká gbọ́. Àwa náà kéré nú ayé. Tá a bá kà á ní méní méjì mẹ́ta kan, ọ̀nà ti jì tí wọ́n ti ń change owó lójú ti tèmi, ìnira kan ò dẹ̀ báráàlú. Ẹ wá wò ó, tí àlejò bá ti ń fi, tónílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwe ló tó lọ ni. Ẹ wá wo ibi tá a ti bára wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé àwọn olóṣèlú, tí ẹ̀ ń bá wọn jójú ẹlẹ́yà, ijó ẹ̀sìn, ijó òfò, ijó àdánù kiri, ṣé ẹ ti rí i pé ijó yín kò result síbi tó dáa fún yín? Ṣé ẹ ti rí i pé ibi tẹ́ ẹ ti bára yín yìí, àfọwọ́fà pọ̀ jù ìjù yìí tó fi ń ṣe wá lọ? Ẹ wo bọ́n ṣe gba Sátidé lọ́wọ́ wa tó wọ́n wá gbé, wọn ò gbé Sunday lé wa lọ́wọ́ gan. Tí wọ́n bá gba Sátidé lọ́wọ́ èèyàn, tó wọ́n bá gbé Sunday fún, which is ìjọ́ kejì nìyẹn, wọ́n lọ gbé Thursday fún wa ní second week náà gbélé wa lọ́wọ́. Second week náà gbélé wa lọ́wọ́. Wọ́n wá bá wa débi pé transfer, transfer ni, transfer ni. Gbogbo ẹni tí ó bá ti ta nǹkan jíjẹ ń sìn kó gbàgbé kóun fẹ́ tajà. Ẹ bà yé everybody jẹ́ sórí ìdúró. Ẹ jẹ́ kí kálukú rí ìgbésí ayé rọrùn lò mọ́. Ẹ dẹ̀ torí ẹ̀ padà, ẹ ń sọ pé òkè yẹn lẹ́ ń lọ, òkè yẹn lẹ́ ń lọ. Ìmọ̀ràn ti tẹ̀bi sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ò fẹ́ kú yín o, àfẹ́ kẹ́ ẹ kú báyìí. Torí pé kí ni, tí wọ́n bá ń sọ pé àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó bá kà á ní méní méjì, wọ́n á kẹ̀yìn náà. Ó lè jẹ́ yín làkọ́kọ́, ó dẹ̀ lè jẹ́ yín nìkẹrin, tàbẹ́yìn ló kù nínú olóṣèlú. Tó bá wá ẹni tó mọ̀ tì fún tòdò òṣèlú, ẹgúdùn pẹ̀. Bàbá Tinubu, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá, tó ṣe pé ìran Yorùbá ní ẹ̀dẹ̀ ń jà fún ìran Yorùbá, ẹ fẹ́ lọ ṣaṣojú Yorùbá, ẹ fẹ́ bọ́ sórí ipò ní Nàìjíríà fúnran Yorùbá, bàbá Tinubu, wọ́n ti jẹ́ kó yé yín pé kẹ́ ẹ padà sílé. Ẹ̀yin náà ń sọ pé ẹ gbépo pamọ́, ẹ gbówó pamọ́, àti dìbò àti wọlé. Definitely ẹ̀yin náà mọ̀ pé torí iná ṣe é ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. Ẹ̀ẹ́dẹ̀ pòwe fún wọn pé tó lóúnjẹ bá gbóúnjẹ kalẹ̀, tó bá rojú kókó, ẹ máa fà ìjẹtẹ. Orúkọ yín gba Yorùbá Nation fún wa, káàrọ̀ ọmọdọ́mọ yín lè máa kórúkọ yẹn lè máa trend lọ títí ayérayé. Tẹ́ ẹ bá wá sọ pé ẹ ṣe bẹ́ẹ̀, kàkàkẹ́ kú má jẹ sèse lẹ́fẹ̀ẹ́ fi ṣe pá fi ṣàwàdànù. Ọlọ́run ọba tó ní wá, tó mọ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, tó dá kálukú lásìkò tó wù ú, torọ́ bá a ṣe bó ṣe fẹ́ ni. Tẹ́yìn bá táwọn bá focus pé kẹ́ ẹ ṣe fún wa, tẹ́ ẹ bá dẹ̀ ní ṣe fún wa, Ọlọ́run á wá wọlá mọ́tòmọ́tò ẹ̀, á jẹ́ kórílẹ̀-èdè Yorùbá bọ́ sí nírọ̀rùn fún wa. Kò sí àjọṣepọ̀ kankan tó tún wà nírìn àjò Nàìjíríà mọ́ o. Gbogbo ẹ̀yin tí wọ́n ti dáṣọ fún, aṣọ ẹkún, aṣọ òfò, aṣọ ọ̀bànújẹ́, aṣọ ọ̀páyín keke, aṣọ ọ̀dààmú, aṣọ ònira, àtowó ẹkún, owó ọ̀fọ̀ tí wọ́n ti gbé fún yín pé kẹ́ ẹ lè máa da ìran yín láàmú, kí ìbànújẹ́ lè máa gorí ìbànújẹ́ fúnra yín, táwọn olóṣèlú ti kó fún yín, ẹ jẹ́ yá ronú kẹ́ ẹ pìwàdà. Ẹ jẹ́ ronú kẹ́ ẹ pìwàdà. Bíbélì lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àbí kó ronú kó pìwàdà. Ẹ jẹ́ yá ronú kẹ́ ẹ ronú kẹ́ ẹ tètè padà. Gbogbo àwọn tẹ́ ń tẹ̀lé yìí, ń bo làwọn ọmọ wọn wà? Kò sọ ọmọ ẹnìkankan ní Nàìjíríà. Kódà ìyàwó wọn ò sí ní Nàìjíríà. Wọ́n ti kó wọn lọ sókè òkun. Wọ́n rò pé wọ́n safe. Ọlọ́run bá tí kì í lé ní kó tó mú ni, á bá wa mú wọn níbi tẹ́ ẹ bá kó gbogbo àwọn ẹ̀jẹ̀ tiyín náà sí. Torí pé kí ni ìtàjẹ̀sílẹ̀ yìí tó gẹ́, ìpanilẹ́kúnṣayéjọ́ tó gẹ́? Ṣé aṣayé wà ní àbá ṣìlúyà?
Ìnira wa ń gorí ìnira fún wa. Kò sígbà kan tá a fi nírọ̀rùn, kò sígbà kan tá a fi sinmi, kò sígbà kan tá a fi lògbé sí ayé rọrùn. Ṣàṣàyé wá ni. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Adẹ̀rọ́jú títí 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 tí àrọ́jú títí títí, ayé kálukú dẹ̀ ń bàjẹ́ sí. A mọ̀ pé gbogbo bó ṣe lè tó yìí, àwọn kan náwó sí ni, àwọn kan nọ́lá sí ni. Bò ẹni bá fẹ́ náwó sí, tó fẹ́ náwó ńlá sí lọ́wọ́ yìí, ó máa jẹ́ politician ni tàbọ̀gá kan ní báǹkì. Àwa mọ̀ pé a lè mú yín, a ní kóòtù tá a lè pè yín sí. Ọlọ́ọ̀bá tí kì í lé ní kó tó mú ni, ó máa gba ẹ̀tọ́ wa fún wa. Kó náà wọlé pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ la fi ń sunkún. Ìgbà téèyàn bá worú ẹ̀mí ṣùṣùṣùṣù tó ní pé kí n ṣàánú òun, gbogbo aládẹjọ́ ń wà àánú Ọlọ́run yìí. Irú ẹni tó sọ̀rọ̀ lánàá, mo fi ọlọ́ọ̀bá mo fi búra, ìrònú mo ronú ọ̀rọ̀ yẹn mọ́jú ni. Ṣẹ̀bẹ̀ tó bá náwó nù báǹkì ló fẹ́ ṣe transfer sí yàn. Ìyà ò tí ìdórílẹ̀-èdè tọ́pọ̀lọpọ̀ ti ń bẹ́ sómi, ọ̀pọ̀lọpọ̀ máa bẹ́ sómi gan, tó máa bẹ́ sí kànáà, torí ibi tí situation yìí dé sí ara ó ti ẹ̀gún ti débi, ó ń ta mí, ó ń ro mí, kọ́ ló ń jẹ́ kó tètè yọ ni. Àwọn àlìmọ́ńjìrì àrí wọn mọ́ nílùú o, ó dà pọ́n ti wá palẹ̀ mọ́ gbogbo wọn. Àwọn people yìí ti ṣe, wọ́n ti complete pẹ̀lú agenda wọn. Gbogbo àwọn bá bí àlà àṣírí ààbò àárí wọn mọ́, wọ́n ti wá kó wọn kó lẹ̀ tó ráwọn náà mọ̀ pé yes, ìnira ti dé báwọn tó ń ṣàánú àwọn. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ọmọ Yorùbá àtúwàsọ yẹn, ká gbára wa sílẹ̀, ká bọ́ lóko ẹrú. Ẹni tó tún dìde, ẹ tún lọ tì í mọ́ gbàgà pọ́kọ́ ba lè ráyè jẹ́ kẹ́ ẹ dìbò tẹ́ ẹ fẹ́ dì. Ṣé ẹ wá ti rójú ráyè ẹ ti ń dì báyìí? Ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí? Gbogbo ẹ̀yin ẹ dìbò, ẹ gbákẹ́, ẹ dìbò kẹ́ ẹ sẹ̀mí yín nù, ẹ dìbò kẹ́ ẹ sọmọ nù, ẹ dìbò kẹ́ ẹ sọkọ nù, ẹ dìbò kẹ́ ẹ sọyá nù. Ṣó yẹ kí kọ́ bá ẹ pọ́rí tí yín bá pé, ṣó yẹ kẹ́nìkan dìde fọlọ́ṣèlú kan lásìkò yìí? Gbogbo ẹ̀yin youth, ẹ ọ́n máa gọ̀kadà lọ gọ̀kadà bọ̀ báyìí, iwájú ṣọ́ọ̀bù mi ni wọ́n á wá gbé flyer. Ẹni tó bá fẹ́ tó ń lọ ṣe rally fún, ẹ wo bẹ́ẹ̀ ṣe ta ògo yín, ẹ wo báyẹn yín ṣe polúkúmuṣu. Èló ni wọ́n ń fún yín? Ṣé ohun tó ń fún yín lè tó ṣòro ayé yín? Ṣé ohun tó ń fún yín lè tó ọ̀la yín? Ṣé ohun tó ń fún yín lè tó fújọ yín lọ́la? Ẹ̀yin alátẹnujẹ, bẹ́ẹ̀ la máa ráwọn obìnrin náà tó máa dì kúkú dì kaka. Obìnrin tó bá tiẹ̀ rí irú ìrìn yẹn náà kò sí lọ́ndọ̀ ọkùnrin. Tó bá wá sí lọ́ndọ̀ ọkùnrin, ó yẹ kó rí ẹ pé nàṣọ́ yẹ kán lògo ẹni. Èló náà fẹ́ fún yín? Ṣé wọ́n 1 million náà gbé fún yín ni? Ọ̀tọ̀ lẹni tó ń jẹ̀rọ̀rùn bẹ̀, ọ̀tọ̀ lẹ́yìn tẹ̀ ń jìyà kiri, tẹ̀ máa sọ pé ń lọ campaign. Ẹ wo bí tá a ti bára wa, a ní ká bọ́ lóko ẹrú, kí rọ̀rùn lè bá gbogbo ayé wa, kí mẹ̀kúnnù lè dunnú pé àwọn òṣàyé wa, àwọn òde ṣìlúyà. Tó bá bá kànràn yẹn máa ń takò wá mà ní. Ẹ máa ń bí wá pé ta lẹni tó sọ pé, ta ló sọ fún yín pé Yorùbá fẹ́ pín? Ta ló sọ fún yín pé Yorùbá fẹ́ lọ? Ṣé Yorùbá wá fẹ́ lọ báyìí àbí ò fẹ́ lọ? Mo kí gbogbo ẹ̀yin ajìjàngbara lórí ìrìn àjò Yorùbá Nation, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́ọ̀bá tó nẹ̀sán lọ́dọ̀ á san kó wá lẹ́sàn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo kí ọmọ Adéyẹmọ, mo kí bàbá Bánjí Akíntóyè, mo dẹ̀ kí yọ onítìrí. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, akíyín o, akíyín, akíyín, akíyín o. Torí pé kí ni, ẹni tó bá dúró pé òun fẹ́ gba ìran Yorùbá, pé òun fẹ́ yọ ìran Yorùbá nínú ọ̀fìn, ká kí onítọ̀hún, akọ́ṣẹ́ ló ṣe. Torí àwa tí wọ́n ń torí ẹ̀jà gan, ọ̀jà ni wá. Ọ̀já tó ń torí ẹ̀jà tó ń sọ pé ta ló ń jà lẹ́yìnkùlé òun. Ṣé tó bá ṣe pé lánàá kan tọmọ Adéyẹmọ dìde, gbogbo wa ti gbárùkù tì í, gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ẹ̀yin kété òun lọ fọ́ máa máa ṣẹ. Àmọ́ ṣá, tó bá kànràn yẹn, ẹ̀yin kan wà ní Baghdad tẹ́ ń rúná sí. Kí ni òun kọ́ irú ẹ̀kẹ́ òun kọ́ kò lè ṣe gbá, kò lè ṣàwo. Ẹ wá wo ibi tá a ti bára wa.
Àwọn ọmọ ọkọ tá a sọ pé àdìde tó ṣe pọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹ wá wà wá tá a sọ pé ọmọ ọkọ náà tá a bọ́ ta pa fẹ́ gbara wa lóko ẹrú, ẹ máa wà dojúkọ tí kálukú ń dojúkọra wọn. Èmi kìyọ Onítìrí o, torí oore náà ṣe fún wa. Oore ni ìyá Onítìrí ṣoore fún wa, nítorí tí ìyá Yorùbá wá sínú àjò yìí, àní mọ̀ èèyàn, àdẹ̀ ní mèrò. Tí ìyá Onítìrí ò bá kírọ̀sì wá kọjá wá láì wá sójú ọ̀nà yìí, wàláì Jésù sọ pé gbogbo ẹni tí ìpọ́n náà lọ́hùn kọ́ ni máa rí ìjọba ọ̀run wọ̀. Ìgbà tí ìyá yìí dé, amọ̀ èèyàn, àdẹ̀mèrò. Èrò ló pọ̀ jù lẹ́yìn ọmọ Adéyẹmọ, kò èèyàn ṣàṣà èèyàn ló wà lẹ́yìn ọmọ Adéyẹmọ. Èrò ló pọ̀ bíbà. Àwọn èèyàn ló ṣe wípé ẹyẹ ní òun bó nílé jẹ, kó bó nílé mu, kó dọjọ́ kú kó yẹrí. Àwọn èrò igídé ẹyẹ fò ni wọ́n. Ṣé gbogbo bá a ṣe ń tẹ̀lé ọmọ Adéyẹmọ ní gbogbo ìgbà yẹn náà ní gbogbo afẹ́ ká bọ́ lóko ẹrú? Ṣé gbogbo ara fẹ́ ká bọ́ lóko ẹrú? Èrò wà, èèyàn wà lẹ́yìn ọmọ Adéyẹmọ. Mo tún kíyè Onítìrí, mo kí yín, ẹ ṣé, ẹ ṣé, torí pé kiri tá ẹ bá wá sírìn àjò yìí, wọ́n ti dàlúrú pọ̀ mọ́ ṣàpà. Gbogbo kàndánù rẹ̀ sì wọ́n ti kó pọ̀ mọ́ gbogbo ẹ̀ fún wa. Wọ́n wá dojú gbogbo ẹ̀ pọ̀. Àwa mọ èèyàn, àmèrò. Ìgbà tí ìyá yìí dé ló wá jẹ́ ká mọ èèyàn, ló jẹ́ ká mèrò. Gbogbo owó tó sọ pé o fẹ́ kún torí pé wọn ò gba Yorùbá Nation fún ẹ ní last year, ṣé ṣọpọlọ kálukú wá síjú dé ni? Most especially èyí tẹ̀ sọ pé ẹ kàwé, ṣé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè kan? Ṣé rìn àjò kékeré ni? Ṣé rìn àjò kékeré ni? Táwọn kan bá wá ṣe é débì kan tó di pé bá pé nǹkan yẹn ò wá ìtí ìyọrí sí rere, ṣé èébú ló kù? Ṣọ́tẹ̀ ló kù? Ṣé dààmú ló kù? Ṣé fún pínpín ló kù? Ọlọ́run Ọba ló ní ètò àti àsìkò, òun ló dẹ̀ mọ̀gbà torílẹ̀-èdè Yorùbá máa bọ́ sí. Ẹ̀yin ká wá lanu gbàgà, ẹ lanu fọ̀ṣàn, ẹ lanu tíọ́tíọ́, ẹnu burúkú yín, ẹ máa sọ̀rọ̀ sáwọn tó jẹ́ dáàsì. Ṣebí kálukú ló ní bàbá ńlé, kálukú ló ní ẹ̀gbọ́n ńlé náà, kálukú ló dẹ̀ níyà ńlé gẹ́gẹ́ bí ìyó ní tìrí. Ṣó rọrùn ni? Kò rọrùn náà. Ẹni tó bá bọ́ sápò ń fẹ́ jà fúnra Yorùbá, ó yẹ ká kọ́kọ́ kí sàdánkàtà ẹ̀, torí ète oríṣiríṣi ti máa tẹ̀lé. Àníyàn tí kálukú fi wá ń jà fún wa lórí àwọn elders mẹ́ta yìí, àníyàn tí wọ́n fi ń ṣe, Ọlọ́run á san wọ́n lẹ́san ẹ̀. Gbogbo èyí tẹ́ ẹ sọ pé ẹ tẹ̀lé ìyá Onítìrí, ìyá Onítìrí ló máa gbà wá lóko ẹrú, ìyá Onítìrí ló fẹ́ ṣe gbá, ìyá Onítìrí ló fẹ́ ṣàwo. Ṣé èèyàn ní gbogbo yín? Ṣe bẹ́ẹ̀rù wà láàrin yín náà? Ṣe bẹ́ẹ̀rù wà láàrin yín? Èèyàn kọ́ ní gbogbo yín, kò sẹ́ni tó perfect. Torí pé kí ni tíráyà ni ìyá Onítìrí náà ń ṣe? Kálukú ń tíráì ni. Ọ̀nà tí ìyá Onítìrí mọ̀ ló ń gbà yìí. Wọ́n ní kó lọ occupy, kí gbogbo wa bọ́ ta. Àwọn èèyàn dẹ̀ ń béèrè gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n pé kí ló bá kí occupy yìí lẹ́yìn, kí ló tì í lẹ́yìn, kí ló bá kí wa débi pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní í ṣe àwọn èèyàn. Ẹnìkan private chat mi ìyẹn lẹ́yà, ẹ̀yin náà ẹ ní team, ẹ káwọn èèyàn bọ́ta. Mo ní mi ò lè káwọn èèyàn bọ́ta. Ṣé àwọn orúkọ tèmi dùn? Wọ́n á nígbò tí borí làákàyè ẹ ti lọ, ṣé lẹ́yìn ní làákàyè ni òun ló fi jẹ́ kó lọ fẹ̀mí àwọn èèyàn wewu. Kí ló bá kí ẹ̀? A mọ̀ pé ìyá yìí ṣe iṣẹ́ tí ìyá yìí ṣe yìí, ó yẹ kí ìyá yìí náà mọ̀ pé àwọn tiger ni àwọn ìjọba orílẹ̀-èdè location 9. Tiger ni wọ́n. Àwọn tó ṣe é pé wọ́n ń jẹ wá láti century táwọn bàbá wa ti wà, wọ́n tún jẹ àrọ́mọdọ́mọ, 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 àrọ́mọdọ́mọ títí kàwá tá a sì kú sí. Àwa fẹ́ gba nǹkan wa kó lọ́wọ́ wọn, a fẹ́ gbẹ̀tọ̀ wa sójú lásán ni. Àwọn bàbá Bánjí Akíntóyè, wọ́n wá tó lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ẹ̀yin kan sọ pé wọ́n dìlé yín, tí wọ́n bá dìlé yín, ẹ̀yin náà ẹ bọ́ síta ká ẹ ṣerú ẹ̀, ẹ bọ́ síta ká ẹ ṣerú ẹ̀. Ṣó rọrùn ni? Ṣó rọrùn ni pẹ̀lú ọjọ́ orí bàbá yẹn? Bàbá lọ fi Kotonu ṣẹlẹ̀ nítorí ọmọ Adéyẹmọ. Ṣó rọrùn ni? Gbogbo èèyàn ẹlẹ́nu kàríkàsọ, ẹ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, torí ibi tí ọ̀rọ̀ wá dé yìí, ibi tọ́rọ̀ wá dé yìí, Kó má ṣe pé fúnra wa náà la tún máa ṣera wa, la máa fúnra wa níwọ̀ jẹ. Kò rọrùn. Ẹ wọ́n sọ pé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè kan, orílẹ̀‐èdè kan la ti fẹ́ kúrò. Kì í ṣe pé a fẹ́ gba gáràjì Ṣàngó Ọ̀tà o, àgbà gáràjì Òṣòdì o, àgbà gáràjì Dúmọ̀tà o, àgbà gáràjì Abẹ́òkúta, àgbà ti Ọ̀yọ́ o, àdẹ̀gbà tọ̀ṣun, àgbà tèkìtì, àgbà tòǹdó. Country là ń sọ̀rọ̀ ẹ̀, country là ń sọ̀rọ̀ ẹ̀, country là ń sọ̀rọ̀ ẹ̀. Country là ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ wá nígbà tí wọn ò ti jẹ́ kẹ́ ẹ lọ ní 2022 o, nǹkan ti ṣe yín o. Ó yẹ ká máa ro làákàyè náà. Ọlọ́ọ̀bá nìkan ló máa ń ṣàdéhùn tí kì í yẹ̀. Táwọn bá sọ bẹ́ẹ̀ fún yín, tọ́lọ́run bá sọ pé kò tí ì tásìkò, ṣe ẹni kóòtù tẹ́ fẹ́ pọ́ lọ́hùn sí ni. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe wá torí ìyẹn, ẹ wo bí gbogbo nǹkan yìí ṣe dá sí méjì. Ẹ wá wò ó, gbogbo ẹ̀yin tí wọ́n kó ní occupy, gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá gbé, Ọlọ́run á jẹ́ kán tètè fi yín sílẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin tó ṣe pé àwọn tí wọ́n kó l'occupy yẹn, ẹ̀yin wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́? Ẹ̀dùn ọ̀nà, ṣé kì í ṣe Yorùbá kan náà jọ ni wá ni? Kí ni rádaràdà rádaràdà rédèrèdè tí kò wá yín bá kiri náà? Ẹ wọ́n kó wọn nìyẹn. Tí ìgbà tó ọmọ Adéyẹmọ ní kán lọ ṣe rally lọ́jọ́ kìnìún àlẹ́kọ̀ọ́, wọ́n pààyàn. Ẹ àwọn tó tẹ̀lé yìí Onítìrí, wọ́n ń bú yín, ẹ fi wọ́n sílẹ̀, bó ṣe yé wọn nìyẹn náà. Ṣó wá yẹ kẹ́yìn náà wá dìde ká máa fi bí san bí ni? Quran ní ká máa fi re, ká máa fi dáadáa, ká máa fi pa burú rẹ́ ni. Mo ti ẹ̀ ń gbọ́ tẹ́nìkan ṣe voice note ẹ, òun á sọ fún Sunday Igboho kò gbọ́dọ̀ dá sí, kò gbọ́dọ̀, kò ṣe ní dá sí. Gbogbo ohun tó kalẹ̀ yìí sì, ẹ lọ gbọ́ gbogbo news wọn láwọn Yorùbá nation, àwọn kìnnì kan nation, kò sí bọ́n ṣe fẹ́ pé kinní kan, bọ́n ṣe fẹ́ pe ajá tí wọn ò ní porí ògbógbó tó ń fi pajá yẹn. Kò sórúkọ tó lè dá láyé pé àwọn kan wọ́n lọ kú báyìí, wọ́n lọ ṣe pé wọ́n lọ ṣàwọ̀ ọmọ Adéyẹmọ náà máa dá torí òun ló start ẹ̀. Ṣé wọ́n dárúkọ yọ Onítìrí? Ṣé wọ́n dárúkọ yọ Onítìrí sí? Bẹ́ẹ̀ freedom fighter nìyá yìí náà. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Ọlọ́ọ̀bá nìkan ló lè jọ́ọ̀jì kálukú o. Ọ̀nà tí kálukú fi ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó o bá sọ pé o tẹ̀lé yọ Onítìrí, ìwọ ló mọ ohun tó rí tó fi tẹ̀lé wọn. Tó o bá náà tẹ̀lé ọmọ Adéyẹmọ, ìwọ ló mọ ohun tó rí tó fi tẹ̀lé wọn. Ẹ jẹ́ ká wá fira wa ṣọ̀kan. Ṣebí gbogbo àwọn ìṣẹ́bílẹ̀ Yorùbá náà ń jà fún? Kí ló adé ta wá ń kírètì ara wa? Ibi tó lè dé, àwọn míì kúrò nínú gúrùpù tó bá ti di pé wọ́n ti ń sọ̀rọ̀ yọ Onítìrí, tàbí wọ́n ti ń sọ bóyá nìkan ní feelings fún ọmọ Adéyẹmọ ju Onítìrí lọ. Àwọn tó bá jẹ́ Onítìrí tí wọn ò dẹ̀ lè sọ̀rọ̀ ọbẹ̀, wọn á yọra wọn kúrò nínú gúrùpù. Ṣáyé wá parẹ́ ni? Níbo là ń lọ tá a bọ́kọ̀? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ọ̀rọ̀ yìí Onítìrí tó délé, ẹlòmíì ti sọ ọ́ di, ó ti sọ ọ́ di ogún ilé, ó ti sọ ọ́ di bàbàrà, ó ti sọ ọ́ di pé wọ́n fún ní nǹkan kan, wọ́n ti fi pamọ́ fún pé tí ò bá ti kú tiẹ̀ ló ń ṣe. Ẹlòmíì, gbogbo èèyàn ló ti mú lọ́tà lórí ọ̀rọ̀ yìí Onítìrí. Kí ló dé? Ìyá yìí ń ṣe tiẹ̀ ni. Ṣé tó bá wá dọ̀la tí wọ́n parí ìjà, gbogbo yìí tó ń ṣẹlẹ̀ láàrin wọn yìí, kò sọ́gbọ́n máa wáyé náà? Kò sọ́gbọ́n kírú ẹ̀ má wáyé, ó máa wáyé ni, torí pé kí ni orílẹ̀-èdè la fẹ́ gbà. Tó bá dọ̀la tí gbogbo wọn papọ̀, tí wọ́n join together o, àti Onítìrí àtọmọ Adéyẹmọ àti bàbá Bánjí Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà tó tún kù àtàwọn OPC, tí gbogbo ọwọ́ wọwọ́, gbogbo èyí tẹ́ ẹ ti yàkàyàkà ara yín, tẹ́ ẹ ti sọ̀rọ̀ àlùfàǹṣá síra yín, tẹ́ ẹ ti búra yín, tẹ́ ẹ ti sọ́ra, tẹ́ ẹ ti ríra yín nírìí pé ẹ kì í ṣe kan náà, ojú ò lè fẹ́ máa fi wora yín? Àmẹ́mi mọ̀ pé kì í ṣẹjọ́ yín o. Mo mọ̀ pé kì í ṣẹjọ́ gbogbo yín. Àṣàsí ni àtẹ̀èdì àránsí burúkú ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, inú gúrùpù tí gbogbo á ti ríra wa tá a ti ń yọ̀, gbogbo ẹ̀ wá data aṣọ yan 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 yan. Ó dẹ̀ yẹ ká tiẹ̀ wá ronú, káwá ò pé ah, ókè o, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni kò yẹ ká bára wa jà. Ókè, ẹ jẹ́ ká kún ìyá yìí lọ́wọ́. Ẹni tí ò bá dẹ̀ lè tẹ̀lé, ẹ máa fàdúrà sí i. Ọ̀dà àáwọ̀ bí ó máa bajá, kọ́lọ́njọ́ bajá bí tó dáa, kọ́lọ́njọ́ ṣàṣeyọrí. Ṣé bá máa Adéyẹmọ bá tiwọn débì kan, báwọn kan tẹ̀ sọ pé wọn ò ṣe nǹkan kan, bàbá Bánjí Akíntóyè ò ṣe nǹkan kan lẹ́nu títí ẹ.
Bójú akátá bá léwó sẹ́nu ẹ̀dìyẹ ló yẹ ká ti gbọ́ ni. Tí wọn ò bá ṣe nǹkan kan, àràdẹkùn bí ò bá jọjú ni kólógìrì náà dá tiẹ̀ káwòrán. Wọn ò ṣe nǹkan, wọn ò ṣe nǹkan. Ẹ̀yin náà, èwo lẹ̀yin ṣe látìgbà tí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀? Ẹ èwo lẹ ṣe? Ẹ jẹ́ ká kó òǹdí ọ̀tẹ̀. Tá a bá kó òǹdí ọ̀tẹ̀, tá a bá kó òǹdí ọ̀tẹ̀, 9 minutes tó kù yìí, 9 minutes tó kù yìí, 9 minutes tó kù yìí, àwa mọ̀ pé ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. Inú ẹni tó máa yè lèmi máa wà ó, tọmọtọmọ, tẹbí tará, tìrantìran. Ọlá àníyàn mi sílẹ̀ Yorùbá. Káfíra wa ṣọ̀kan, ká kó nídìí rándanrandan, ká kó nídìí rándanrandan. Ẹni ẹjọ́ ọ̀la àjà wàhálà ìdààmú, ẹ jẹ́ ká kó òun díẹ̀. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ọmọ tí wọ́n kó yẹn, kí Yonítìrí lọ yọjú. Ṣé Yonítìrí wà lé ni? Ẹni wà nílùú òyìnbó náà, ṣé òní kó wálé kó máa bá yín yanjú ẹ̀? Ọmọ Adéyẹmọ, Ọlọ́run á fún yín ṣe o. Àti gbogbo àwọn tẹ́ bá sọ pé, àti gbogbo Yonítìrí, àti gbogbo yín, gbogbo àwọn tí wọ́n kó, Ọlọ́run á jẹ́ kẹ́ rí wọn gbà nírọ̀rùn, torí kì í ṣe dúdú nú wa. Èèyàn ìran wa ni wọ́n ń jà fúnra wa náà ni. Bára ṣe ta wọ́n ló jẹ́ káwọn náà lọ occupy. Bára ṣe ta wọ́n pé ká bọ́ lóko ẹrú. Àná tó máa Adéyẹmọ pé tó ń pe rally, ẹwèrò bìbà ṣe bára ló ta kálukú. Ara tó ta kálukú náà. Ọlọ́run á jẹ́ kán fi wọ́n sílẹ̀ láyọ̀ o. Ẹ jẹ́ ká pe àrò àtọ̀dọ̀finú wa. Ibi tí ọ̀rọ̀ yìí dé yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, ẹ má kó jábọ́ o. Kò ní jábọ́ lé wa lórí o.